Ọ̀rọ̀ ọmọ ogun dìgbòlùjà tó kọjá. Iṣẹ́ àkìlọ́kọ̀ ó bá ṣe ogun jíjà. Ó mọ̀ ó mọ̀ ṣẹ́ yẹn tó ju àmì tó ju àpẹẹrẹ.
Ó pọ̀.
Ọmọ ogun tí ẹ̀ ń sọ nípa ẹ̀ ó gbójú gidi gan. Ó mọ̀ ṣe yẹn tó ju àmì. Ọmọ ogun tá a fẹ́ sọ fún wa nípa ẹ̀ ooo. Ó ṣẹ̀ṣẹ̀ kẹ́kọ̀ọ́ jáde nílé ẹ̀kọ́ àwọn jagunjagun ní. Ṣùgbọ́n gbogbo ìgbà tó bá ti jáde ló máa ń gùn bíi kó lọ sójú ogun. Àwọn akọni tó ti jagun tó ti fẹ̀yìntì. Akọ̀wé wọn bí ń tí. Ariwo bí ẹni tí yóò já mọ́ nǹkan kan. A dẹ̀ máa fi wọ́n ṣẹlẹ̀ yà. A máa fi wọ́n ṣe yẹyẹ. Agbára ló ń gùn ó. Ọgbẹ́ ogun jíjà ó ń gùn ó. Ìmọ̀ tó ní tó jẹ́ tòde òní tó jẹ́ tìgbàlódé ó ń gùn ó. Mo rà á ogun, mo rà máa ogun, mo rà máa ogun dìgbòlùjà tó kọ́ṣẹ́. Ó kọ́ṣẹ́ ogun jíjà. Ó mọ̀ṣẹ́ yẹ tójú àmì tójú àpẹẹrẹ. Ó mú yányán níbi kí a tàfà àtúnyìn ìbọn ó mú yányán. Ó mú yányán níbi kí a tàfà àtúnyìn ìbọn. Àyíníke, àyíníke, àtàyí ní padà ọ̀rọ̀ ogun ó yẹ. Ó mú yányán níbi kí a tàfà àtúnyìn ìbọn. Àyíníke, àyíníke, àtàyí ní padà ọ̀rọ̀ ogun ó yeyeke o. Ó yá wá wò ó, akọni abẹ̀rín tójú ìjà àfọ̀yàyà níra ogun tógun bá dé. Akọni abẹ̀rín tójú ìjà àfọ̀yàyà níra ogun tógun bá dé. Àfìdùnnú àfìdùnnú lọ sójú ogun ọ̀làlà ìsòjò. Ṣẹ̀rá kan ni là ń sọ fún ọ. Ohunkóhun tó bá ti ní ṣe nípa ogun, ọmọ yẹn nípa ẹ̀. Tó bá jẹ́ ti ká jagun, ohun àkọ́kọ́ tó kọ́kọ́ ṣe ni pé àwọn àjùmọ̀kẹ́ jẹ́ kọ́ ẹ̀kọ́ ogun bí rẹ̀. Ó wá sideline wọn orí rẹ̀ bí akọni tó gbẹ́jù, akọni tó lágbára jù. Akọni abẹ́rí kojú ìjẹ afọ̀yàyà níra ogun tó kò máa dé. Àbìdùnnú àbìdùnnú lọ sójú ogun ọ̀làlà ìsọjọ́. Ilé ẹ̀kọ́ tó ti kẹ́kọ̀ọ́ jáde gangan kò débẹ̀ mọ́. Ó lérò pé ìwọ̀nba ohun tí òun kọ́ ó ti tó láti jagun ni. Akọni abẹ́rín kojú ìjà àfọ̀yàyà níra ogun lọ́kùn pàdé. Ìdùnnú àti ìdùnnú lọ sójú ogun ọ̀làlà ìṣòro. Ohun yẹnyẹn ní ìkún, ó tún ní gboyà lójú ti kìnìún. Ohun yẹnyẹn, ohun yẹnyẹn ní ìkókó, ó tún ní gboyà lójú ti kìnìún. Àbìdùnnú lọ, àbìdùnnú lọ sójú ọmọ ọ̀gá.
Ṣùgbọ́n ẹ̀sìn dára ó péré, ọmọ ènìyàn sùn ó kú ìwà. Ó dára ó péré, ẹṣin dára ó péré, ọmọ ènìyàn sùn ó kú ìwà. Ẹ wò bó ṣe dára tó, bàbá ní yìí ti dára tó, ó ní àbùkù kan ní ara rẹ̀. Kò ṣe lágbára tó, àbùkù kan ń bẹ tó máa kiri. Ẹṣin dára, ẹṣin dára ó kéré, ọmọ ènìyàn sọ̀rọ̀ ó kú ìwà. Bó ṣe dára tó, bàbá ní ti dára tó, ó ní àbùkù kan ní ara rẹ̀. Àwọn tó jẹ́ àjùmọ̀kẹ́gbẹ́ jagun gẹ́gẹ́ bí rẹ̀, ìrírí wọn gẹ́gẹ́ bí akọni. Àwọn akọni tí wọ́n ti jagun tí wọ́n ti fẹ̀yìntì, ìrírí wọn gẹ́gẹ́ bí akọni. Àwọn kan jagun bí ogun tí wọ́n jà, wọ́n la ipa, ṣùgbọ́n ojú ogun ni wọ́n ti gbọgbẹ́, ojú ogun ni wọ́n ti dá idà, wọ́n sọ wọn dàkú rẹ̀ jọ. Àwọn yẹn gan ìrírí wọn gẹ́gẹ́ bí akọni. Ojo ojo ènìyàn ni wọ́n lójú rẹ̀, ó máa ń fi wọ́n sálẹ̀ yá. Àwọn akọni tó jẹ́ pé nígbà tí wọ́n fi ń jagun, bàbá tó bí akọni olùkọ́ wà látọdún tó ti pẹ́ tí wọ́n ti ń jagun, òun gángan kò ló wà. Ìrí wọn gẹ́gẹ́ bí akọni. Ojú ènìyàn ni wọ́n lójú akọni yìí o, ó máa ń fi wọ́n sẹ́lẹ̀ ya. Kò bá o, kò bá kó jìnnà ara mi o, òun lógún máa ń dé. Kò bá kó jìnnà o, kò bá kó jìnnà ara mi o, òun lógún máa dé. Kò jagun, kò jagun tó ṣẹ́jú kan tó fi jọfà ló bá ṣubú yàgàtà. Ẹ̀yin wo òun dágbàlagbà lórí ìjókòó rí. Ọmọdé gòkè àrèrè ó lè bá rí. Ó dágbàlagbà o, òun dágbàlagbà lórí ìjókòó rí. Ọmọdé gòkè àrèrè ó lè má rí. Ẹ̀yin young ministers tí a fún lágbára ẹ̀mí mímọ́, ẹ̀yin ló bá wí o, ẹ ṣọ́ra. Eléwo ló bá wí, èyí kan ló bá wí, ẹ̀yin ara iná o, ẹ̀yin young ministers tí a fún lágbára ẹ̀mí mímọ́, ẹ̀yin ló bá wí o, ẹ ṣọ́ra. Ṣẹ́rí nínú Bíbélì, ọ̀rọ̀ mímọ́ Ọlọ́run àti bẹ́ẹ̀. Abraham bàbá yìí ìgbàgbọ́ ni Lọ́ọ̀tì. Abraham ló tọ́jú rẹ̀ dàgbà. Òun gan ló kọ́ bó ṣe ń dára, òun ló kọ́ bí wọ́n ṣe ń jagun. Ṣùgbọ́n wọ́n bẹ̀rẹ̀ sí ní gbèrú, wọ́n bẹ̀rẹ̀ sí ní dàgbà nínú òdodo. Ohun tó yà ní lẹ́nu ni pé àwọn darandaran Lọ́ọ̀tì àti ti Abraham wọ́n bẹ̀rẹ̀ sí ní bára wọn jà. Abraham ó bẹ̀rẹ̀ Lọ́ọ̀tì ọmọ ẹ̀ kó Ṣe sí kùn sínú láàrin mi àti wọn mọ́. Ibi tó bá wù ẹ́ kó lọ mú. Mistake number one. Òdàgbàlagbà lórí ìjọba rí. Àwọn fún ọkọ̀ gbọ́ ò, ọmọdé kò kí ara rẹ̀. Ó lè má rí. Ó rí pé Sódómù Gòmórà àwọn ń fẹ́ràn jẹ níbẹ̀. Ilẹ̀ ẹlẹ́tù lójú ni. Kò wá béèrè lọ́wọ́ bàbá pé dádì, ibo ni kí n lọ? Fúnra ló sáré náà mú Sódómù Gòmórà. Ó níbẹ̀ yẹn gángan níbi tí òun mú. Ògbàgbàlagbà borí ìjókòó rí. Ọmọdé kò kí arèrè, ó lè má rí. Young ministers, our young ministers, tí a fún lágbára ẹ̀mí mímọ́, àwa lè bá wí o, àsọ̀ra. Bàbá ìgbàgbọ́ tí ò fẹ́ kó sọ òun lẹ́nu. Ó ní máa lọ, kódà bó bá sọ̀rọ̀ ọjọ́ iwájú ò ní dáa. Wọ́n sọ pé onílàrá ni bàbá. Lọ́ọ̀tì dẹ̀ lọ. Ó lówó lọ́wọ́, ó rí ṣe níbẹ̀. Kò pẹ́ kò jìnnà, ogun dé. Ẹ máa gbọ́ mistake number two. Bó ṣe ní lárí tó, bógun ṣe dé. Kò rántí orírun. Mélòó nínú ọ̀dọ́ òjíṣẹ́ Ọlọ́run ló rántí ibi tó ti bẹ̀rẹ̀? Àní òǹtàgbàlagbà torí ìjókòó rí. Wọ́n tó kí arèrè ó lè má rí. Ogun ní ogun jà. Àwọn alágbára Sódómù wọ́n mú wọn lọ. Wọ́n kó Lọ́ọ̀tì gan lẹ́rú. Abraham tó ti di oṣù, òun ló kó jagunjagun lọ. Tó lọ mú un jáde. Nígbà tó yá, ó ti mú un jáde tán, kò tún rántí orírun. Young minister bá ń ka àṣìṣe àwọn aṣáájú. Ó mú un jáde tán, kò tún rántí orírun. Nígbà wá yá, àwọn áńgẹ́lì apanirun wọ́n dé. Abraham àkọ́kọ́ dé sí, kí ló tí wọ́n lọ sọ́dọ̀ Lọ́ọ̀tì? Akọni tó ṣẹ̀ṣẹ̀ gbàgbára fresh. Ogun dé, wọ́n fẹ́ pa wọ́n run. Abraham bí òun ló ń bẹ̀bẹ̀ fún. Mo ní ẹbí níbẹ̀. Bá a bá rí iye èèyàn báyìí, bá a bá rí iye èèyàn báyìí, bá a bá rí iye èèyàn báyìí. Nígbà tí ó rí lọ́wọ́ ṣẹ̀ṣẹ̀ tọrọ fún Lọ́ọ̀tì nìkan. Bí Sódómù Gòmórà bó ṣe burú tó, wọ́n burú débi pé wọ́n fẹ́ rape àwọn áńgẹ́lì. Lot ó sì provide virgin méjì, òǹdíábìnrin. Ògbàgbàlagbà lórí ìjókòó rí ooo, ọmọdé dúkìá rẹ̀ ó lè má rí. Ogun ti dé. Ìgbà tó kò ń dé, aya Lọ́ọ̀tì di ọ̀wọ́n iyọ̀. Ó wá di gòbè. Lọ́ọ̀tì ti sá jáde, ó sá jáde kúrò ní Sódómù. Ẹ̀yin bàbá nínú Olúwa, kí ló yẹ kó ṣe? Ó yẹ kó sá lọ sí orírun ọ̀dọ̀ bàbá ìgbàgbọ́. Ṣùgbọ́n torí kò fẹ́ gbà bá wí. Bálàgbà kan bó bá sọ fún young minister kan pé tó ṣe yìí ó kù díẹ̀ káàtó. Àwọn la máa fi wàásù. Àwọn làkùkọ gàgàrà tí kì í fẹ́ kí kékeré ó kọ lójú wa.
Làwọn ọmọ ẹ̀ méjèèjì ń díá tí wọn ò mọkùnrin bí Sódómù ń sọ̀rọ̀ kò máa lọ ṣe burú tó. Wọ́n dẹ̀rọ̀ bàbá wọn lọ́tí. Wọ́n láwọn fẹ́ ní irú ọmọ lára ẹ̀. Bàbá dẹ̀ bá wọn ọmọ sùn fún wọn lóyún. Bó bá ṣe kó sá lọ sí orírun ni. Tó tẹríba lábẹ́ ìbáwí. Ó ní bàbá mo dé. Mo gbà wípé mo ti ṣàṣìṣe. Àṣìṣe ọjọ́ tó ti pẹ́. Ó ṣeéṣe káburú yẹn má ṣẹlẹ̀ sí i. Bó ṣe ń wáyé sáwa ọ̀dọ́ nìyẹn. Ó dàgbà lágbà torí ìjókòó rí. Bọ́mọdé tó kí arèrè, ó lè má rí. Àwa kọ́ ní ìgbàgbọ́ ta ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Àwa young ministers tí a fún lágbára ẹ̀mí mímọ́. Àwa ló bá wí o lásánra. Àní àwa young ministers tí a fún lágbára ẹ̀mí mímọ́. Ooo, àwa ló bá wí o ká ṣọ́ra. Ẹ jẹ́ rántí pé àwọn kan ló fẹ́ pè wọ́n, àwọn kan ló fẹ́ràn níṣẹ́ yẹn, àwọn kan. Àwọn tó kọ́kọ́ pè ni wọn ò gbọ́ ó ń pe àwọn. Àwọn tó kọ́ràn níṣẹ́ yẹn lọ́kọ̀ṣẹ́ ènìyàn. Àwa tó wà fún lórí ọ̀fẹ́ láti jíṣẹ́, ẹ jẹ́ á rántí ká tó dúpẹ́ fún oore ọ̀fẹ́ ìpè tí a fún wa. Ọlọ́run ràn wá lọ́wọ́ kí a lè mórí délé.